Ẹ káàsán gbogbo ilé o. Ẹ wo ìyà tán fi ń jẹ àwọn bàbá wa o. Tá a bá sọ pé a fẹ́ gbòmìnira, àwọn kan máa ní à ń sọ kàtìkàtì, à ń sọ kàtìkàtì, à ń sọ kàtìkàtì. Mo fẹ́ kẹ́ ẹ wo, omi fẹ́ lè máa bọ́ lójú mi o. Àwọn bàbá wa, ẹ wo ìyà tán jẹ wọ́n lọ́ fẹ́ gbowó ní báǹkì. Ẹ jẹ́ ká gbọ́ ohun tí wọ́n sọ ní báǹkì o.
Wọ́n fún mi 2,000. Ilé iná owó mi dẹ̀ wá bí mi èmi kọ́ mo ní ní mo fẹ́ rí débi tí ìjẹun látàárọ̀. Mo sì lọ pẹpẹ apẹtẹ tipátipó kòkò láì ṣe pé mi ìnáwó mi. Àbí tí wọ́n bá fẹ́ pa mí nìsín, oògùn kí ni mo rà ẹni ohun ò tá oògùn kankan tí ìbàdàn gbowó wá mo ṣe kò tíra nígbà tí ìṣe kan mi ìlówó. Àbí ti
Ẹ wòran, ẹ wòran, gbogbo ọmọ káàró jẹ́, ẹ wòran torí ẹ wòran, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ àsowọ́pọ̀ ká ṣe kínní. Ó ti tó, ìyà yìí ti tó, ó ti tó. Ẹ wo àwọn bàbá wa bọ́ ṣe ń sunkún lọ́jọ́ alẹ́ wọn. Ṣé báyìí la ṣe máa máa ṣe lọ? Àsìkò tó ká gba òmìnira yìí o. Àwọn ilé aṣòfin yẹn, gẹ́gẹ́ mo ṣe sọ, ibẹ̀ ní kí gbogbo ẹ jẹ́ ká ṣètò láti gbogbo ìpínlẹ̀ mẹ́jẹ̀ẹ̀jọ bá ṣe máa lọ bẹ̀, bá ṣe máa bẹ̀ sí ní ọ̀rọ̀ tí kọjá àdìbò. Ìyà náà fi ń jẹ wá, owó wa dẹ̀ lọ́ ń lò fi jẹ wá ń yà. Á lè máa ṣe báyìí lọ. Aláti lọ bá wọn níbi tí àwa ibi tán ilé tán ti ń ṣe aṣòfin wọn, àwa la sanwó ẹ̀. Owó wa lọ́ fi ṣe kínní yìí, owó wa lọ́ fi kọ́lé yẹn, owó wa là ń sọ fún wọn pé kán fi ń gba pé kán ṣiṣẹ́, wọn ò dẹ̀ ṣiṣẹ́ fún wa. Ẹ wo bàbá, àwọn bàbá wa náà. Ẹ yá tẹ̀síwájú.
800 tí máa gbà, 80 80 80 80 something tí máa gbà lójú tí máa gbà máa láti jẹun.
Ah, eléyìí ò dáa o, èyí ò dáa o.
So sorry, sir.
Ẹ máa gbọ́ nǹkan tó máa sọ o.
Bóyá kẹ béèrè fún ATM card báyìí, tán bá lè fún yín.
Ṣé ń gbọ́? Kán béèrè fún ATM card. Ṣe rí àwọn ọ̀jẹ̀lú, àwọn aṣòfin ọ̀jẹ̀lú, ṣe rí nǹkan tí wọ́n dálẹ̀ báyìí? Gbogbo kínní owó gbogbo wọn kínní tiwa. A ti ń sọ pé ìnira wà lábẹ́ ìwé òfin irọ́ yìí, òun là ń rí yìí. Gbogbo àwọn tó ń rẹwà jẹ ọ̀tọ̀ làwọn yẹn, àmọ́ àwọn tó wà láàrin wa tọ́nà jẹ́ kí ìyà máa jẹ wá báyìí, torí pé wọ́n fẹ́ gba agbára, èyí ò sunwọ̀n o. Lẹ́ẹ̀kan sí, ẹ jẹ́ ká wo.
Wọ́n fún mi 2,000. Ilé iná owó mi dẹ̀ wá bí mi èmi kọ́ mo ní ní mo fẹ́ rí débi tí ìjẹun látàárọ̀. Mo sì lọ pẹpẹ apẹtẹ tipátipó kòkò láì ṣe pé mi ìnáwó mi. Àbí tí wọ́n bá fẹ́ pa mí nìsín, oògùn kí ni mo rà ẹni ohun ò tá oògùn kankan tí ìbàdàn gbowó wá mo ṣe kò tíra nígbà tí ìṣe kan mi ìlówó. Àbí ti
Kì í ṣe pé wọ́n fẹ́ yáwó lọ́wọ́ báǹkì, owó tí wọ́n tó fẹ́ gbà nínú báǹkì ni o, owó tí wọ́n tó fẹ́ gbà nínú báǹkì ni o.
800 tí máa gbà, 80 80 80 80 something tí máa gbà lójú tí máa gbà máa láti jẹun.
So sorry, sir. Bóyá kẹ béèrè fún ATM card báyìí, tán bá lè fún yín.
Ṣé ẹ̀ ń gbọ́? Wọ́n ní kán béèrè fún ATM card. Kò yẹ kán máa ṣé ó dìgbà tó máa fi, kò yẹ kí báǹkì ti ṣe gbogbo lè pé àwọn bàbá yìí rọ o. Ṣé wọ́n ní ara ń ta ṣe fẹ́ gba òmìnira rẹ̀? Ìnira ló ń kó wa sí. Ẹ̀yin èèyàn, ẹ jọ̀ọ́. Ah, tẹ́ bá ti wo ètò yìí, ẹ bá ah n tí ò da kò da, kò lóko méjì kò da. Ẹ bàbá ṣe ń rí ètò yìí, bá a máa pín. Àwọn bàbá wa wọ́n sunkún, wọ́n fẹ́ gbowó wọn báǹkì, báǹkì sọ fún wọn iye tán máa gbà, wọn ò dẹ̀ jẹun ibi lọ́jọ́ alẹ́ wọn. Ẹ jẹ́ ká rore o, gbogbo ọmọ káàrọ̀ jèrè, àsìkò tó o. Ẹ jẹ́ ká tẹ̀síwájú ká gbòmìnira yìí o. Ó tó wá tó gẹ́ báyìí o, ó tó gẹ́ o. Àwọn ọ̀jẹ̀lú wọn ní rí eléyìí sọ o, wọn ní rí eléyìí ṣe o, wọn ní rí eléyìí sọ rárá.
Àwa ta fẹ́ gba òmìnira wa, ara ta ṣe fẹ́ gbà, kẹ́ máa fi tọ́ gbogbo ọmọ káàròjìrè létí o. À ń gbà bóyá wọ́n kọ́ máa fẹ́ kí wọ́n ti yanjú ọ̀rọ̀ yìí fún àwọn bàbá wa. Ẹ wò, àwọn náà ń fi gírìn náà ní ṣé báyìí. Ah! Tẹ́ bá ti rí tẹ́ bá a pín Citizen wa ló ń kí yín lórí Odùduwà TV Radio. Àròjì báyìí lọ, ẹ bá a pín. Ah! Ṣe ti ń sìn pé Yorùbá Nation ló kàn, kì í ṣe pé bóyá èmi ló kàn àbí àwọn kó ní kálukú dá dúró láàyè ẹ̀ ni. Àròjì báyìí lọ, ṣeun, ó dìgbà kan.